Àpótí ẹ̀rí wọnú studio lọ. Kábíyèsí Olódùmarè, ó ní àpótí ẹ̀rí, ọyá jókòó dáadáa, bẹ̀rẹ̀ sí gbẹ́nu sí mic, ọyá ẹ lọ ṣàlùwàlá, ẹ máa kà àwọn nǹkan tó wà ń bẹ́ẹ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Yes, tí ẹ wá dùn mí, màmá wa kan, kí ni orúkọ wọn? Ilé ọmọ Mósè, Fọlákẹ́mi, Fọlákẹ́mi ọmọ ẹ̀mí, ilé ọmọ Mósè. Kí ni màmá yìí ṣe tó lágbára tó dùn mí gidi gan, tó sì dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn? Àwọn kan kan sára sí yín, wọ́n sọ pé yes, pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló dáa. Ẹjọ́ kò dáa bẹ́ẹ̀. Èmi sọ alápòtí ẹ̀rí, jẹ́ n kọ́kọ́ kí abẹ̀ yẹn fún ẹ. Mi ò gba àpótí ẹ̀rí lábẹ́ àkóso bí sẹ́wù kó lè rí, ṣùgbọ́n àṣìṣe tá a jọ ń ṣe láàrin ara wa, màá ṣàlàyé fún ẹ. Ẹ jọ̀ọ́, màmá Adékẹ́mi àbí Olúkẹ́mi bọ̀rẹ́fà, ẹ jọ̀ọ́, tó lọ́lọ́ ìforíjì mi tí n bá pronounce orúkọ yẹn dáadáa. Ẹ jọ̀ọ́ sà, my question is this: ṣé Hamzat Oríyọmí òun ni olùgbàlà yín? Hamzat Oríyọmí òun ni ó wà ní Minister of Information àbí Minister of what? Hamzat Oríyọmí just a presenter. Ó ní studio tàbí rédíò, whatever tá a lè pè é, and a Muslim for that matter. Ẹ̀yin lẹ ti ń jagun yẹn ọjọ́ ti pẹ́ pẹ́ fẹ́ lọ arrest àwọn alápòtí ẹ̀rí. Ẹ ti gbéṣẹ́ fún àwọn DSS, ẹ̀ẹ́dẹ̀ follow up iṣẹ́ yẹn. Ẹ̀yin lẹ wá drop ẹ̀. Ọ̀yá Hamzat Oríyọmí ìṣòlágẹ̀lú lọ́mọ gbé gbogbo wọn ní kọ́lọ́pàá ó kó. Màmá yàdúrà, why sẹ́mọ̀tẹ́sì yẹn kó kó ọ̀rọ̀ mi? Ẹ ti tà wá, bẹ́ẹ̀ ni ẹ tà wá fún àwọn mùsùlùmí, ẹ tà wá fún àwọn Saudi Arabia, ẹ ti ta Kìrìsìtẹ́nì lọ́pọ̀, ẹ ti lù wá ní gbàǹjo. Ohun tẹ́ ẹ ṣe nìyẹn o. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ n túmọ̀ ẹ̀ fún yín. Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ lu aago gbàǹjo lé wa lórí? Sẹ́yìn tẹ́ ẹ bẹ̀rẹ̀ sẹ́sẹ́ lè continue mọ́ ni, só ti rẹ̀ yín ni? Ẹ wá rí Hamzat Oríyọmí bíi ọlọ́run yín, ẹ rí bí olùgbàlà yín. Ṣé mo lè máa bí yín léèrè ọ̀rọ̀ sà? Ní ìlú Saudi lọ́n tẹ́ tà wá sí yẹn, ní Mecca lọ́n tẹ́ tà wá sí yẹn, ibi tẹ́ tà wá sí yẹn, wọ́n ní ilé kan tán pè ní Kaaba níbẹ̀. Títí dọ̀là làwọn èèyàn kan ń jiyàn pé ilé òrìṣà ní Kaaba. Títí dọ̀là làwọn èèyàn kan mú proof ẹ̀ wá pé ilé òrìṣà ní Kaaba. Oríyọmí ò sí lọ sí Mecca kó lọ gbé Kaaba wá, kó wá gbẹnu sí mic? Kí ló dé tí Oríyọmí ò sọ fún Kaaba kó wá gbẹnu sí mic? Òkú àṣetánì tí wọ́n ń sọ nílùú Mẹ́kà, bóyá kan tó bí yín tàbí bí mi ni wọ́n ti ń sọ̀kò àṣetánì. Emmanuel Ẹ̀sán Akínọlá, ẹjọ́ kàn wọ́n lára ni wọ́n ti ń sọ̀kò àṣetánì. Àṣetánì ò kú títí dì sín. Ẹjọ́, kí ló dé tí Oríyọmí ò lọ síbẹ̀ lọ gbé àṣetánì wá, kó béèrè lọ́wọ́ rẹ̀, kó wá gbẹnu sí mic? Yes, mi ò ń ṣẹlẹ́rìí, mo sì ń bọ̀ wá yanjú ẹ̀ fún yín lọ́kọ̀ọ̀kan. Tó bá jẹ́ tẹlẹ́rìí, ẹ kàn fi ẹlẹ́rìí tà wá ní gbàǹjo, ẹ fi ẹlẹ́rìí tà wá lọ́pọ̀, ẹ fi ẹlẹ́rìí ta Kírísítẹ́nì sọnù. Ẹ rò pé ẹ ń sọ nǹkan tó dáa àbẹ́ ẹ ṣe nǹkan tó dáa, which is very very bad. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ yẹn, àkòsí máa gbọ́ létí màmá omi. Oríyọmí Hamzat máa ń so, máa ń so, máa ń so gbogbo wọn pátápátá. Ó ní kó máa lọ, kó lọ máa sí àpótí ẹ̀rí wò. Oríyọmí gan ọ̀jẹ́ dasọrú ẹ̀ sọ̀rọ̀, kọ̀jẹ́ serú ẹ̀. Ìwọ̀nba tó ṣe, ó kábàámà, ó regret, ó tender apology. Yóò jẹ́ ká ẹ tí ń pa. Ẹ ti gbàgbé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe tí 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 nìyẹn tẹ́ ẹ ti wọ kòtò ikú. Ó mẹnu àlá ẹ̀, ọmọ ibi tó yẹ kó ṣiṣẹ́ dé. Ó ká mi lára, màmá ọmọ ẹ̀mí. Ẹ̀ ń sọ bí ẹni pé ẹ right, ẹ ti tà wá lọ́pọ̀, ẹ tà wá ní gbàǹjo, ṣe ti gbowó lórí wa ní àwa Kìrìsìtẹ́nì. Kì í ṣe ọ̀rọ̀ àpótí ẹ̀rí nìkan ni mo mú wá. Ẹ sọ fún wa wípé ẹ̀yin ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí àpótí ẹ̀rí, ẹ ti ṣiṣẹ́ dáàyè kan, but now ẹ ti retire, ẹ wá withdraw fún Oríyọmí Hamzat. If not so, mi ò mọ God tẹ ní láti sọ pé Oríyọmí Hamzat kó máa ń so ó náà ò jẹ́ dán wò, kò jẹ́ gbìyànjú rẹ̀, àá kò jẹ́ gbìyànjú ẹni kò ń so lágẹ̀lú, kó lọ gbé àpótí ẹ̀rí àgẹ̀lú, kó ń so níbì kan, kó ń so lọ́tún, kó ń so nígbò, kò ní jẹ́ kẹ́ ẹ tí ń pasà mà.
Màmá ọmọ ẹ̀mí, oh my God, ọmọ ẹ̀mí ilé Mósè, mo dẹ̀ fẹ́ràn yín ju tẹ́ gbé kalẹ̀ lọ. Àwọn task force kan wà, àwọn àgbààgbà kan wà, a mọ̀ pé àwọn àpótí irọ́ kan wà, a mọ̀ pé àwọn àpótí ẹ̀sìn kan wà, a mọ̀ pé àwọn àpótí èérí kan wà tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́. But ohun tẹ́ ẹ sọ ni wípé ẹ tí ẹ fẹ́ rí ẹni àpótí ẹ̀rí kankan, fine. Sẹ́yìn ò lọ́mọ ogun DSS tẹ́ lọ bá wọ́n lé yín ni àbí wọ́n dáhùn sí Christian àbí CNS? Ohun tó fẹ̀, tó jìn, tó tóbi gidi ni. Màá ṣàlàyé fún yín, bóyá ẹ máa realize àwọn mistake yín tàbí ẹ máa ta gidi bọ̀. My first question is this: mo ti béèrè lórí lẹ́tà mi lọ́sàn-án. Àpótí ẹ̀rí àkọ́kọ́, mi sọ nínú Bíbélì, mi ò sọ tinú Bíbélì, mi ò sọ tinú Bíbélì. Àpótí ẹ̀rí àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, níbo ló sọlẹ̀ sí? Kí ló fà á tá a fi gba àpótí ẹ̀rí gan? A kàánú Bíbélì lóòótọ́. 3:16, Jeremiah sọ fún wa wípé kán mọ̀ ṣèrántí rẹ̀ mọ́, ó ti wọlẹ̀. Kí là ń pè ní àpótí ẹ̀rí gan? Màmá ọmọ ẹ̀mí, ẹ máa máa dáhùn béèrè tired. Ọlọ́run, ẹ máa dáhùn béèrè tired. Ọlọ́run, ẹ máa lọ tẹ̀wé ìdánilẹ́kọ̀ọ́ gan. Ìgbà yìí ni máa mọ̀ wípé yes, ẹ sọ òtítọ́, ẹ sì sòdodo. Wọn à jẹ́ try Àgélú àti Ìgbòho, wọn à jẹ́ dánwò, wọn à jẹ́ dánwò. Èmi ò mọ tó wà ń bẹ̀ sàmà, ṣùgbọ́n màá láyé yín gbogbo ènìyàn. Ìwọ má ti bu ẹnikẹ́ni bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, má bu ẹnikẹ́ni. Listen sọ̀rọ̀ mi, tójú ò bá kẹ́ ẹ, bó o bá rówó ra data, tí data ẹ bá tán, tó padà sórí ìrìn àjò yìí. Èmi ò kéré ní Séráfù. Mo súnmọ́ bàbá, kì í ṣe pé mo mọ̀ wọ́n, mo súnmọ́ bàbá tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, bàbá aládùúrà Samuel Olúṣẹ́gun Akíntóbi. Kí Olúwa kó jọ kó jẹ́ kí ọlá wọn, ògo wọn, ìfàmìlóye wọn kó máa tẹ̀síwájú sí i. Mo súnmọ́ olórí gbogbo wòlíì pátápátá ní agbọ́ Jésù, bàbá aládùúrà Akínlábí ní Àbárímù. Bákan náà ni mo súnmọ́ pa bàbá aládùúrà alàgbà Gideon Olúwọlé. Ọmọ alágbára díẹ̀ lé ní ọ̀rẹ́ mi àwòfin Afọláyan. God bless Ọ̀túnba one, God bless you. Gbogbo ìlà ń kọ́ mẹ́. Àwọn táwọn àjọṣe tíátà nìyẹn. Wọ́n á sọ fún ẹ pé wọ́n bí èmi sínú Christian, wọ́n bí èmi sínú Séráfù, wọ́n bí mi sí Baptist. I'm a Christian by birth, but wọ́n bí mi sínú Baptist. Ṣùgbọ́n nígbà tí màá gba ìrere, mo gba C&S aláṣọ funfun. Ó dẹ̀ tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ ṣàwárí àwọn nǹkan kankan. Ayayayaya, wọ́n àjẹ́ lọ ságelu Olúkúnlé, kí ni wọ́n fẹ́ jẹ yó? Yàtọ̀ ságelu Ansat Oríyọmí tẹ́ fi ṣe mentor, tẹ́ fi ṣe leader, tẹ́ fi ṣe task force, mi mọ́ tẹ́ pé tẹ́ ní kó nìṣó, ẹ wà lẹ́yìn rẹ̀. Àá àá, ẹ tó bẹ́ẹ̀. Ohun tí ò yé wa máa fi yé wa. Àpótí ẹ̀rí lè má da. Is it only àpótí ẹ̀rí in C&S or in white garment? Ẹ listen o, ntẹ́ máa pe Ansat sí ó pọ̀ gan ni. Kẹ́ ẹ tètè tún lọ máa pe Ansat. Tí ò bá sí ní tó ṣẹlẹ̀, tí ò bá sí bó ṣe rìn wípé ọmọ kúńbì kan, wọ́n lọ pe Oríyọmí Hamzat Adalasa kó lọ gbé àpótí ẹ̀rí. Gbogbo ibi tó dẹ̀ gbà ṣe mistake làwọn èèyàn rí. Ó ti wà confam pé àpótí ẹ̀rí ò pa ọmọ. Nọ́ọ̀sì ti confam ẹ̀ pé ọmọ yìí ní confusion, ó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdààmú. Yeah. God bless you. Mo sì ń bọ̀ wá ṣàlàyé fún ẹ, Ọlárẹ̀wájú Òjó. God bless you. Daddy, mummy, ẹni tí ń rí jẹ ní ìgbà ayé Abíọ́lá Mọ̀súdì, a máa pè ní Abíọ́lá. Àwọn tí ò rí jẹ ń bẹ, á pè ní Kásìmọ́wò. Àwọn tápò tí ẹ̀rí dá lọ́lá, tó wòsàn, tó fún lọ́mọ, wọn àfẹ́ mọ tán gbénú ẹ̀, bóyá olúgbòhùn tàbókúta or whatever, wọ́n mọ̀ páwọn rí gbàlà láti bẹ̀. Arákùnrin àtàrábìnrin, máa láyé wa. Àpótí ẹ̀rí àkọ́kọ́, ẹ̀ ń tẹnu mọ́ Ìyá ọmọ ẹ̀mí, ọmọ ilé Mósè, ẹni Mósè Orímọládé tá à ń tẹ̀lé kò mọ̀ nípa àpótí ẹ̀rí. Fine, mi ò dispute o. Bẹ́ẹ̀ màá tún wá sọ fún yín pé bàbá mọ̀ nípa ẹ̀. Mo ti bèrè látàárọ̀, àwọn èèyàn ń gbé síra pé àpótí ẹ̀rí Àgélú ni number one, àpótí ẹ̀rí màmá Captain Abiodun Emmanuel ní Òkè Súnà, àwọn kan lò ní number one, àwọn kan pè mí direct. No matter ètò wù kó rí ń bẹ̀. Màmá orí màmá Captain Abiodun Emmanuel, àwọn ní ẹlẹ́mìí àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Áfíríkà pátápátá. Ṣé ìyá ọmọ ẹ̀mí, ẹ dákun, ẹ bá mi ṣe ẹ̀kọ́ kan. Gbogbo àwọn obìnrin Séráfù, ẹjọ́ a máa fara gúnra wa, ẹ ní bínú sí wa. Bá a bá dẹ̀ bínú, ẹ fọwọ́ wọ́nú. Ẹni tí ò dẹ̀ fọwọ́ wọ́nú, ẹ jọ kò sí tọ́mọdé ó fi yẹ ẹ̀ ṣe, yóò bà ní lẹ́yìn, yóò tún fò lẹ́ni. Ẹ̀yin obìnrin Séráfù, a máa kanra wa pẹ̀lú tí màmá ọmọ ẹ̀mí ṣe. A máa kanra wa, a máa gúnra wa sà. Bàbá ni Ọlọ́run pè, ṣùgbọ́n ẹlẹ́mìí àkọ́kọ́ nínú Kérúbù and Séráfù, òun náà ni Captain Abiodun Emmanuel ọmọ Akínsọ̀wọ́n. Kọ́lọ́n kó délẹ̀ fẹ́yàn rẹ̀. Ṣé gbàgbé àpótí ẹ̀rí ò sí ṣáájú Captain Abiodun o? Ṣé gbàgbé àpótí ẹ̀rí àkọ́kọ́, ìgbóhùn ìríran ẹ̀mí tí Captain Abiodun gbà wọlé, òun la fi yan àpótí ẹ̀rí sàmà. Kò sí ẹ̀mí mímọ́, kò sí àpótí ẹ̀rí. Mi ò sọ gbogbo àwọn tí wọ́n lọ ń ya lóríṣiríṣi because ẹ̀yin ò lá rárá, ẹ ò lá rárá o. Bá a bá ti ń cancel àpótí ẹ̀rí, ẹ jẹ́ ká cancel ẹ̀mí tí ń lò wá ní Séráfù, because ẹkún ló bí ìkún jáde o. Mo sì ń repeat àwọn tó màmí màmí, mi ò lápótí ẹ̀rí o. I'm an evangelist, ajíhìnrere ni mí. Kò síbi tó pè mí sí tí mi lọ wàásù fún ẹ. Yes, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Á dáa fún yín bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣí ẹ̀ tẹ́ ń tẹ àwọn button yẹn. Ẹ̀yin tẹ́ ń gbádùn ọ̀rọ̀ yẹn, á dára fún yín. Ẹ má jẹ́ kí network yẹn kó fuck up. Obìnrin ni màmá Captain Abiodun náà. Àwọn lẹ̀mí kọ́kọ́ lò nínú Séráfù náà. Àwọn ni Mósè Orímọládé sọ wípé ìwọ ni ọmọ mi nínú ẹ̀mí, tó náà sọ pé ẹ̀yin ni bàbá mi nínú ẹ̀mí. Ìrìn àjò díẹ̀ ló wà nínú àpótí ẹ̀rí màmá Captain Abiodun àti àpótí ẹ̀rí Àgélú. Èmi ò lè sọ much lórí màmá Abiodun, ṣùgbọ́n mo wádìí lórí tàgélú. Bàbá Orímọládé kú ní 1933. Ẹ̀rí tí wọ́n ń sọ ní Àgélú yìí, Àbàrímù ni wọ́n ti gbóhùn rẹ̀. Kò ń jẹ́ Àbàrímù tẹ́lẹ̀, abúlé Àbà, ọba Àbà ni wọ́n ń pè é. Túrú bàbá Akíntóbi ni Àbà fi dàbàrímù. Ẹ lọ wá dí ìtàn mi dáadáa, ẹ jẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Níbẹ̀ ni wọ́n ti gbóhùn ẹ̀mí tó bá wọn sọ̀rọ̀ pé mo fẹ́ sọ kinní kan fún ẹ kalẹ̀ tí wọ́n ń pè ní ẹ̀rí. Ẹ tún lọ bá Oríyọmí wípé gbogbo ẹbí wọn bá ti ń lo ẹ̀mí pátápátá, kó tún lọ bẹ̀ kọlọ kán máa kẹlẹ́mìí wá gbẹnu sí máa ẹ̀. Ẹ jẹ́ ká tàn mọ́lẹ̀ sí dáadáa kó lè yé gbogbo wa. Ọ̀pọ̀ òpè ní nǹkan òye. Bó o ṣe wà tó ń wò mí, àpótí ẹ̀rí ni ẹ́. Bí mo ṣe jókòó yìí, ẹ̀rí ni mí. A lè má wà nú àpótí, ẹ̀rí ni ọ́, ẹ̀rí ni mí. Bí ayé bá ti rí testimony kan lára èmi àti ẹ, tí wọ́n rí ẹ̀rí rere lára èmi àti ẹ, ẹ̀rí ni ẹ́, ẹ̀rí ni mí. Not only Jesus kọ́ la máa pè lẹ́rìí. Bíbélì tá à ń gbé dání yẹn gangan, òun ni taproot of ẹ̀rí. Mo ń bọ̀ nbẹ̀ bí àyè bá gbà mí sàmà. Bọ́lá wọn bá jẹ́ òtètè kúrò, tó bá dẹ̀ kó ra káàdì kó tún padà sórí ìlà, ra káàdì kó tún padà sórí ìlà. If you don't know the meaning of covenant àbí ẹ̀rí, a ní oríṣiríṣi òyìnbó àbí Yorùbá tá a lè fi interpret ẹ̀. Testimony, ẹ̀rí ni, ẹ̀rí ni. Now, ní àárín Àbàrímù sí Àgélú, ìtàn sọ fún wa wípé agbára ẹ̀mí yẹn gbé bàbá Akíntóbi, just one hour journey ló fi rìn dénú gbóǹbẹ̀. One hour journey from Àbàrímù down to Àgélú. Ilé kan bẹ tí a bá ti gòkè ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, Tí wọ́n mọ block yìí ká Hagai Akinto Ọlátòkun Abiodun Hagai, God bless you. Gbogbo yín ni mo kí, gbogbo yín ni mo rí. Rufus Òjó, mo rí gbogbo yín. Ẹ jẹ́ kí n máa bá a lọ tó bá ń dùn mọ́ yín. Ibẹ̀ ni tí wọ́n ń pè ní ẹ̀rí, that sign of that covenant ló sọ̀kalẹ̀ fún bàbá Akíntóbi. Mo ní àwọn ẹ̀rí mi lọ́wọ́. Yes, Peter Ajayi, God bless you. Ah, data ẹ tún padà abẹ́ later. Ọlọ́ọ̀lúwa Peter, God bless you. Ẹ tún padà tún wò. Ẹ kíyèsí gbogbo ẹ̀yin ènìyàn, ibẹ̀ ni tí wọ́n ń pè ní ẹ̀rí yẹn sọ̀kalẹ̀ sí fún bàbá Akíntóbi. Ẹ múra o, màmá ọmọ ẹ̀mí àtẹ̀yìn tó kù, ẹ lọ ságèlú, ẹ lọ sí àpótí yẹn wò. Ẹ jẹ́ àwò bọ́yẹ̀ ẹ̀rí lẹ̀rí ń jẹ́ àbẹ́rí yàtọ̀ sẹ́rí. Kí ni wọ́n fi sọ fún Mósè nínú Bíbélì kó gbé sínú àpótí? Nítorí ìbínú. Lọ pàdé mi lórí òkè Sinai. Ohun mẹ́ta ní bẹ́nu àpótí ẹ̀rí. Àkọ́kọ́, ìwé òfin yẹn tá a mọ̀ ní wàhálà méjì, òfin márùn àkọ́kọ́, òfin márùn ẹ̀kejì àti ohun gbogbo tó wà lábẹ́ rẹ̀. Mósè ti gbà lákọ̀ọ́kọ́. Àwọn ọmọ Ísírẹ́lì ti dá màálù through Árónì kó tó dé nígbà tí wọ́n tètè rí, ṣùgbọ́n nígbà tó gbọ́ ariwo níbodè, ó ń bọ̀ látòrí òkè, ó ti gbé wàhálà náà dání pẹ̀lú ìbínú, ó là mọ́ ẹgbọ̀rọ̀ màálù, wàhálà fọ́dànù. Ó tún gun òkè lọ́nà another 40 days 40 nights. Ọlọ́run ṣe wá paláṣẹ eléyìí tó fẹ́ gbà lọ gbé sínú àpótí dẹ, inú ò ní lè bí ẹ kó o tún là mọ́ nǹkan mọ́. Now, lábẹ́ àkóso bó ṣe wù kó lè rí, a ó sọ, ó máa yéra wa. Kì í ṣe ọ̀rọ̀ àpótí ẹ̀rí nìkan. Mo sì repeat ẹ̀, mi ò ní àpótí ẹ̀rí, mi ò dẹ̀ side ọ̀pọ̀lọpọ̀ àwọn alápótí ẹ̀rí because they are rubbish too much. Rádaràda wọn ti pọ̀ jù. Now, tá a bá wá ń sọ nípa obìnrin, bí ráìsì bá pa òkúta, kò yẹ ká gbọ́ lẹ́nu oníbàárà. Màmá, ẹ má bínú pé mo lo language yẹn. Bí ohunkóhun bá wà tó jẹ́ ẹ̀gbin nínú àpótí ẹ̀rí, ẹ blame ara yín, ẹ blame màmá Captain Abiodun Emmanuel tó jẹ́ aṣáájú fún gbogbo ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù. Before kẹ́ tó blame anybody, ẹ blame màmá Captain Abiodun Emmanuel, kẹ́ ẹ dẹ̀ blame ara yín, kẹ́ ẹ dẹ̀ sọ fún Captain Abiodun kó kọrí sókè súnà kọlọ wá kò tí ẹ̀rí àkọ́kọ́. Ó ti rùn létí pé invite Oríyọmí Hamzat. Orí wà, ta ló ń jí Oríyọmí Hamzat fún kíni? Fọ́kín Oríyọmí Hamzat nínú ẹgbẹ́ mọ́ Kérúbù àti Séráfù. Àṣìṣe tó ṣe pọ̀, àwọn èèyàn dẹ̀ ti correct ẹ̀. Ó yẹ kó lọ pé àwọn àgbà kérúbù kan wọ òsínlé ọ̀dẹ̀ give order kan ọmọ rẹ lọ ru àpótí ẹ̀rí from gbọ̀ngàn ní tó wù kó wà nù rẹ̀ sẹ́ẹ̀ mi fẹ́ mọ̀. A ní ò ní right, èyí sọ fún apó ní right pé ẹ tún fún ní order kó tún tẹ̀síwájú níbo òun náà ò ní fẹ́ tẹ́. Ẹ fà àwọn task force, àwọn bàbá aládùúrà tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ mọ iye àpótí ẹ̀rí tí wọ́n ti lọ sídìí ẹ̀ ní tí wọ́n ti lọ mú. Ẹ mọ iye àpótí ẹ̀rí tí wọ́n ti seize. Ẹ mọ iye ṣọ́ọ̀ṣì tí wọ́n ti tì pa ni. Why Oríyọmí Hamzat? Who is Oríyọmí Hamzat? Ẹ dẹ̀ tà wá lọ́pọ̀, ẹ dẹ̀ tà wá sóko ẹrú, ẹ tà wá sóko ẹrú Arab. For what? Ẹ dẹ̀ tà wá sóko ẹrú. Mi ò ní pẹ́ wálé ń ká mi lára, mo sì láǹ kankan tí mo fẹ́ quote. Tí gbogbo nǹkan wọ̀nyí lórí àpótí ẹ̀rí bá jẹ́ ẹ̀ṣẹ̀, a ó kọ́kọ́ béèrè lórí ẹ̀yin obìnrin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a ó kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀yin obìnrin. Tẹ́ ẹ bá ní Orímọládé ò mọ̀ nípa rẹ̀, ṣé bàbá Orímọládé ò mọ̀ nípa ẹ̀mí mímọ́ tó lo Captain Abiodun? Ọlárẹ̀wájú Òjó onísójà làwọn, God bless you. Ẹ má bínú mi nílẹ̀, máa ka gbogbo kíní yẹn kíákíá nítorí àkókò. Ẹ kíyèsí, tí bàbá ò bá paná ẹ̀mí mímọ́ fún màmá Captain Abiodun Emmanuel, ohun tí màmá bá introduce, bàbá mọ̀ sí.
Mo get yín jàre, Ọlánìwájú Òjò. You mean during the war. Bàbá Orímọládé, wọ́n ti mọ̀ sí. Then ohun tí Akíntóbi bá ṣe, bàbá Orímọládé wọ́n ti mọ̀ sí. 1933 ó ní bàbá Orímọládé kú. 1934 ni wọ́n gbé ẹ̀rí wọ Àgélú. Láàrin a year interval. Yeah. God bless you, David Infinity. Now, ẹ jẹ́ kí n máa bá story yẹn lọ kó lè yé yín dáadáa. Gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo ohun tó ní kálukú dì mọ́wọ́ tó bá máa sọ́ọ̀lẹ̀, kì í ṣe pé lọ invite ẹnìkan ẹnìkan níbì kan mùsùlùmí kò. Ọ̀rọ̀ yẹn rùn létí. Màmá ọmọ ẹ̀mí yàlúwa kẹ́mi yàdùà, ọ̀rọ̀ yẹn rùn létí. Ṣé kí n mọ́ tàn yín? Ó ń rùn létí. Ẹ jẹ́ n sọ mẹ́ta tó wà ní àpótí ẹ̀rí kẹ́yìn gán mọ̀ pé ẹ̀yin fúnra yín ẹ̀rí ni yín. Number one, òfin. Òfin Ọlọ́run. Òfin Ọlọ́run yẹn, tó bá ti ń pa á mọ́, ìwọ kò gbọ́dọ̀ ṣe léyìí, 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 ó ti ń jẹ́ ẹ̀rí fún Ọlọ́run. Tó bá tún ti wá ní Bíbélì lọ́wọ́ tí í ṣe májẹ̀mú àtijọ́ àti májẹ̀mú titun, ó ti jẹ́ ẹ̀rí fún Ọlọ́run. Number two, ohun tó wà nínú àpótí ẹ̀rí gangan ní ìgbà yẹn tó ń lídìí àwọn èèyàn, àjẹkù mánà tí wọ́n jẹ ní ijù, oúnjẹ tí wọ́n jẹ lájẹyó àti àjẹsẹ́kù. Tó bá ti lè fún èèyàn lóúnjẹ tí wọn náà jẹ níwọ̀nba, tó sì tún lè fún èèyàn nínú tó jẹkù tó fún ènìyàn, ẹ̀rí ni ẹ́. Ó lè má gbénú àpótí. Ẹni Jésù mọ̀ nípa ẹ̀, ọ̀nà tó gbé gbà ló yàtọ̀. In the book of Matthew 14 verse 19 to 20, ó ní ebi ń pa àwọn èèyàn wọ̀nyí, kí la ó fún wọn? Wọ́n fún wọn ní àkàrà àti ẹja. Nígbà tí wọ́n jẹ tán, mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, wọ́n wá kó apẹ̀rẹ̀ 12 jọ. Apẹ̀rẹ̀ 12 yẹn represent what? Represent baba ńlá 12. Náà wọ́n kó sínú apẹ̀rẹ̀ 12 àjẹkúnjẹ mánà. Ṣé gbàgbé pé miracle ní mánà, ẹja àtàkàrà miracle ni? Lábẹ́ àkóso bí ṣé wù kó lè rí, àpótí ẹ̀rí ni ẹ. Ẹ̀rí lèmi fúnra lára mi, ẹ̀rí ni gbogbo wa bá ṣe wà yìí. Àwọn tó ń ṣe yánmọyànmọ ni ẹjẹ́ bá wí. Àdẹ̀tún lè bá wọn wí ká lọ máa ti ṣọ́ọ̀ṣì wọn. A máa pè wọ́n fún ìdánilẹ́kọ̀ọ́, a máa wọlé tọ̀ wọ́n lọ. Ohun tí ò yé wọn tí wọ́n fi ń ṣe yánmayànmá, a máa jẹ́ kó yé wọn. Wọn à ní sọ fẹ́lómi kó tó sun àpótí ẹ̀ níná. You are telling me Oríyọmí, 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 ọ̀yá nìṣó, ọlọ́pàá kó gbogbo everybody, ọ̀yá Oríyọmí, ẹ lọ Àgélú, ọ̀yá Oríyọmí, ẹ lọ Gbòho, ẹ lọ gbá. Who is Oríyọmí? Who is Hamzat? Just tell me. Just tell me. N ti ń bẹ lọ́dọ̀ àwọn Oríyọmí ẹlẹ́yàtọ̀ bò má lé ní gbẹ̀rígbẹ̀ tí olórí ọ̀dọ́ mú wàhálà àṣírí yẹn jáde. Oríyọmí ò ṣe lọ síbẹ̀, mùsùlùmí ni wọ́n náà. Ẹ má tà wá ní gbàǹjo, ẹ má tà wá sóko ẹrú mà, ẹ má tà wá sóko ẹrú o. Tó bá ti sú yín nípa iṣẹ́ tẹ̀ ń bá lọ, ẹ drop ẹ, ẹ withdraw. Àwọn tó ń ṣe sí wà lábẹ́nú. Mo ti sọ nípa òfin, mo ti sọ nípa mánà. Kí ni kẹta? Ọ̀pá Árónì tó rúdi, ọ̀pá tó ti gbẹ, ó dẹ̀ tún sèso àlùmọ́dì. Ọ̀pá gbígbẹ ó sèso àlùmọ́dì. Ọ̀pá yẹn pẹ̀lú ló sì kẹta nínú àpótí ẹ̀rí. Ọlọ́run dẹ̀ ń bá wọn fọ̀n nínú rẹ̀. Nítorí kẹ́ ẹ pè lóríṣà nígbà yẹn, Ọlọ́run Jehovah ó dẹ̀ ń sọ̀rọ̀, ó fi ń tọ́ wọn sọ́nà nígbà yẹn. Kí ni ìtumọ̀ páàdì lónìí tó rúdì? Ẹni tó ti gbẹ táyé rẹ̀ ò nítumọ̀ mọ́, tó wá síwájú rẹ̀, tó dẹ̀ rí jẹ tó rí mu, táyé rẹ̀ nítumọ̀, tó rá sọ̀wọ̀, ọ̀pá Árónì tó rúdì nìyẹn. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá wà nú ayé ẹ, ẹ̀rí ni ẹ sà, ẹ̀rí ni ẹ mà. O ní láti gbé àpótí. Ṣùgbọ́n ẹ lọ́ máa fọ́ ẹ, dáná sun wọn, ẹ àrẹ́sì wọn, ẹ tì wọ́n mọ́lé. Ṣé bí wọ́n ṣe ń ṣègbàgbọ́ nìyẹn ni? Abájọ tó fi sú Paul Apostle ní àwọn ìwé kan tó fi wọ́nù ẹ̀yin obìnrin nínú ìjọ ìgbàgbọ́.
Oh my goodness God! Nínú ìjọ ìgbàgbọ́, òun ló jẹ́ kí wọ́n wọ̀nù ẹ̀yin obìnrin gidi gan nínú ìjọ ìgbàgbọ́ nínú Kristi. Bí a bá kíyèsí ìwé kan, the book of First Corinthians 14:34, màmá, ẹ̀yin góòrí pé ẹ̀ ní right pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yẹn nísìn. Yes, jẹ́ kí àwọn obìnrin yín kó dákẹ́ nínú ìjọ, nítorí a kò fi fún wọn láti sọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ kí wọ́n wà lábẹ́ ìtẹríba gẹ́gẹ́ bí òfin pẹ̀lú ti wí. Bí wọ́n bá fẹ́ kọ́ ohunkóhun, kí wọ́n kí ó béèrè lọ́wọ́ ọkọ wọn ní ilé, nítorí ohun ìtìjú ni fún àwọn obìnrin láti máa sọ̀rọ̀ nínú ìjọ. Ó ní kíni lọ́dọ̀ yín ni ọ̀rọ̀ náà ti jáde ni, tàbí ẹ̀yin nìkan lọ́tọ̀ wá? Bẹ́nikẹ́ni, that's fatasẹ́mi, bí ẹnikẹ́ni bá rọra ẹ̀ pé òun jẹ́ wòlíì tàbí òun jẹ́ ẹni ẹ̀mí, jẹ́ kí nǹkan wọ̀nyí kí ó máa yé yín wípé òfin Olúwa ni. Tí bàbá Mósè bá máa tẹ̀ lófin yìí, màmá Abíọ́dún ò ní sọ̀rọ̀ rárá. Á pa lẹ́nu mọ́, wọn ní ní sales nínú ìjọ. Kí là ń bá ká? Yes, kí là ń bá ká? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nowadays làwọn náà lápótí ẹ̀rí. Kì í sàpótí ẹ̀rí nìkan, mo sì ń bọ̀. Ok, ẹ jẹ́ kí n mú báyìí. Àpótí ẹ̀rí, that is number one. Ẹbọ àti pèsè táwọn èèyàn yín ń gbé, Oríyọmí Hamzat náà lọ́wọ́ lọ stop wọn. That is number two. Ètò àtòògùn tí wọ́n ń lò, ẹbu everybody ń lò àti gbogbo ẹ̀ báyẹn báyẹn, Oríyọmí Hamzat ló máa lọ stop ẹ̀. Àbí ẹ̀mí lílò, orí òkè ẹ̀mí lílọ tẹ́ ẹ̀ ń ṣe yánmọ́yánmọ́ lórí TikTok, lórí péèjì, Oríyọmí Hamzat ló máa lọ stop ẹ̀. Ó di mẹ́rin. Cross ni mo gbé sọ́rùn yìí, ẹ mọ̀ pé abomination ni fún àwọn ènìyàn kan nínú Kristi. Cross tẹ̀ ń wò yìí, àwọn kan ò gbọ́dọ̀ lò rárá àti rárá. Bẹ́ẹ̀ dẹ̀ ni lónìí, àwọn kan ò lo cross mọ́, wọ́n lo rosary. Àwọn kan ò lo rosary mọ́, tẹ̀sùbíyù, tẹ̀sùbá àná ń gbé sọ́rùn nínú church. Ṣé Oríyọmí Hamzat la máa invite kó lọ stop ẹ̀? Ó di márùn. Because not only àpótí ẹ̀rí o ló ń kó ìdọ̀tí bá wa nínú Kristi tó náà ń pariwo here and there, àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí. Not only àpótí ẹ̀rí, ah, network yẹn ti fẹ́ hang. Tó bá sì wà lórí ọmọ adára fún ẹ̀yin, ọwọ́ tó ń tẹ bọ́tì yẹn, ọwọ́ yẹn ò ní rọ, ò ní fọwọ́ yẹn gbókò ọmọ, in the mighty name of Jesus Christ. Àjọ̀dún Holy Mary, àjọ̀dún Holy Mary tí wọ́n ń ṣe, ṣé ìlànà Sórímọládé mọ̀ nípa ẹ̀? Sórímọládé mọ̀ nípa yẹn. That is number six. Aṣọ aláràbarà coloured tá à ń wọ̀ káàkiri, Sórímọládé mọ̀ nípa ẹ̀? That is number seven. Number eight, colour candle, red, blue candle, oríṣiríṣi candle, candle tó gbọ́mọ pọ̀n, tọmọ ọwọ́ rẹ̀ gbé flower dání, tó tún one set ṣe tí candle náà ni o. Ọwọ́ yín láti bá o. Ṣé Oríyọmí Hamzat ló máa lọ stop ẹ̀? That is number eight. Number 10, ìwẹ̀ odò, ìwẹ̀ aginjù, ìwẹ̀ ìkórìtà mẹ́ta, sí Oríyọmí Hamzat ló máa lọ stop ẹ̀? Àpamọ́ mẹ́rin tó bá ti sun yín, ẹ withdraw, ẹ withdraw. Àwa tí ò tí ì sùn bá iṣẹ́ lọ, ṣùgbọ́n kẹ́ ẹ lọ tà wá sóko ẹrú Arab, kò ní lè work. That is an insult. It is a big slap. Wọ́n ti sọ Séráfù sí something else. Number 10, ìpèsè sínú olókun tó ní kálukú wá ń ṣe, ṣé Oríyọmí Hamzat ló máa lọ stop ẹ̀? Àwọn kan, abomination ni fún wọn láti dé fìlà láti gbàdúrà. Àwọn kan, under must ni láti dé fìlà. Inú abẹ́ Orímọládé kan ṣoṣo náà ládẹwà. Ṣe máa invite Oríyọmí Hamzat kó lọ stop ẹ̀? Àìsàn tó ń ṣe wá pọ̀, ẹyọ kan ṣoṣo òun la rí ta ní Oríyọmí Hamzat máa nìṣó níwájú, a wà lẹ́yìn rẹ̀. Mo sì ń sọ̀rọ̀ lórí ẹ̀yin obìnrin, ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ń dálẹ̀ ló pọ̀. Mo wà nú àwọn yàrá kan tí mo gbọ́n tí obìnrin ń sọ. Ọláríwájú, a máa reform ẹ̀ in Jesus' mighty name. Ọlọ́run máa tì wá lẹ́yìn. Ọba àṣeyọrí, no wonder he's a singer.
Kán jókòó sí orin wọn gbà yẹn tí wọn ò bá mọ̀ bá ṣe lè tó, kán mọ̀ fi pèrèpèrèpèrèpèrè obìnrin mo lè sọ mo mọ̀ gbọ́ rúrúrúrúrú, kán mọ̀ fi ba gbogbo nǹkan jẹ́ fún wa, kán mọ̀ tà wá sí oko ẹrú mọ́. Oko ẹrú ni wọ́n ń tà wá sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, oko ẹrú ni wọ́n ń tà wá sí. The book of First Timothy chapter 2 verse 11 and 12, ẹgbọ́n tó tún wí: jẹ́ kí obìnrin kó máa fi ìdákẹ́jẹ́ àti ìtẹríba gbogbo kó ẹ̀kọ́, ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti pàṣẹ lórí ọkùnrin, bí kò ṣe pé kí ó dákẹ́ jẹ́. Ẹ lè bú mi, ẹ lè bá mi jà o, ẹ lè wá fún mi, mo wà nílé. N tó jẹ́ kí n jáde ni wípé ẹ ti tà wá sóko ẹrú náà, ẹ sì máa gbé ọ̀rọ̀ wálé Hamzat lọ́wọ́. Wíṣẹ Hamzat lórí ọ̀rọ̀ sí anes, ẹni tó ṣẹ̀ mò ń pòun ṣẹ̀ adẹ̀ni, ó sáré, ó sáré kójú tọwọ́ ẹ lẹ̀, ó jù ú lẹ̀, ó sóbà. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn kan ò gba apology ẹ̀ wọlé. Ẹ̀yin dẹ̀ wá ń pariwo pé yes, ohun tẹ́ ẹ fẹ́ nìyẹn, pé kó ní sùn níwájú. Màmá, ẹ má dúró, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ list gbogbo ibi tápòtí ẹ̀rí wà. Over 10,000, 20,000 àpótí ẹ̀rí olówó wà nínú ayé yìí, pàápàá nílẹ̀ Yorùbá. God bless you, Cynthia St. Nicholas. Ó máa dára fún ẹ in Jesus' mighty name. Ah, from Gambia, God bless you. Àpótí ẹ̀rí tó wà láyé àìníye ni. Bó ṣe jẹ́ òrìṣà tó níwájú wọn, àwọn kan nígbàgbọ́ sí i, wọ́n dẹ̀ ń lọ síbẹ̀, wọ́n dẹ̀ ń rí tí wọ́n ṣe. Lónìí à ń jáwé o, ẹ má gbàgbé o, à ń wegbò, adẹ̀jọ́ ń lò ó. N tó wà lọ́wọ́ ẹlòmíì nínú àwọn tí wọ́n ń pariwo lórí social media pákó tí ẹ̀rí ò da yìí, tí wọ́n dẹ̀ lè lọ fèsì wọn, n tó wà lọ́wọ́ ẹlòmíì, oògùn tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, olúgbò tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, àṣẹ tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, gbẹtugbẹtu tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, ó ju ètò ẹlòmíì kó sínú àpótí ẹ̀rí lọ. Má bọ̀ lọ́dọ̀ mi, mi ò lápótí ẹ̀rí o, mo sì ń tẹnu mọ́ àwọn tó mọ̀ mí mọ̀ mí o, wọ́n wà lórí ìlà báyìí o, wájú yí ẹ, mi ò lápótí ẹ̀rí. But ẹ jẹ́ àsun gbogbo pẹ̀lú ọgbọ́n àti òye. Àwọn kan ń jìyà lọ́sàn-án lóru lórí ọ̀rọ̀ àwọn alákòótí ẹ̀rí, àwọn ẹlẹ́mìí, àwọn tó ń gbẹ́rẹ̀ wá social media, àwọn tó ń sọ message lórí social media àti bẹ́ẹ̀ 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 lọ, àwọn tó ń polówó oògùn lórí social media, nǹkan tó máa wọṣọ àdúrà, ẹ̀mẹ́yìn mẹ́ta, ẹmú kinní kan mẹ́ta, ẹsẹ̀ kinní kan kankan àtàrẹ, ẹsẹ̀ kinní kan tó bá ti gbé lura, ọ̀nà rẹ̀ máa là. Ọyẹ tún já gbọ́sẹ̀ ilé ìwò pẹ̀lú aṣọ àdúrà wọn àmọ́ lápòtí ẹ̀rí. Gloria Popson, God bless you. Mo mọ̀ pé bàbá mi pín, my dear Gloria Popson. Now, màmá èso ẹ̀mí àti Hamzat ni mo ń sọ nípa ẹ̀. Tẹ bá máa tag wọn, tẹ máa gbé fọ́tò wọn lábẹ́ àkóso bó ṣe wù kó lè rí, please, ẹ lọ rà wá padà lóko ẹrú o tẹ tà wá sí. Màmá ọmọ ẹ̀mí ilé Mósè, ẹ lọ rà wá padà, ẹ ti tà wá lọ́pọ̀ sóko ẹrú. Kí ló dé? Wọn bí Rome lọ́jọ́ kan, a lè tẹ́ ìṣòro tó wà ní ayé wa lọ́jọ́ kan, torí kìí ṣe ìṣòro ẹyọ kan, ìṣòro tó pọ̀ gidi ni. Tiwa nìyẹn o. Àwọn Kìrìsìtẹ́nì tó kù ní ìṣòro tiwọn o, Pentecostal ní tiẹ̀ o, gbogbo àwọn tó kù ní tiẹ̀ o, oníkálukú ní tiwọn lára. Wọ́n mọ̀ bá ṣe rọra ń pàǹpà ara wọn tí wọ́n ń yanjú ẹ̀ tó gbogbo fi ń lọ. Ṣé àwa ni onídàájọ́ ni? Ṣé àwa la fẹ́ ṣèdájọ́ ayé ni? Má gbàgbé o, gbogbo tí mo kà á lẹ́yìn, tọwọ́ yín bá ti wà nú ẹyọ kan bẹ̀, ẹ ti rú gbogbo òfin. Bí ẹ bá ló pa gbogbo òfin mọ́, ohun tó bá rú kékeré nínú rẹ̀, ó ló ti rú gbogbo òfin. That what Bible said. Àmọ́ bá a ṣe ń fàyà ara wa, àmọ́ bá a ṣe ń múra wa lábẹ́lé, àpè Lárúbáwá, àpè Arab kó wọ́n bá wa dá sí. Ẹ má tà wá lẹ́rú sí oko Arab. That is a big mistake tẹ́sí. Mo fẹ́ wálé, gbogbo ẹ̀yin èèyàn, ẹ má bínú torí Ọlọ́run, nítorí àwọn tó máa padà gbọ́ bákan náà kọ́lá sí rúra dátà. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà Ọlárẹ̀wájú Òjò, inú mi sáà ń dún bẹ́ sí wọlé, bẹ́ sí wọlé.
Bẹ́ẹ̀ ni, àìmọye Pentecostal that have more than àpótí ẹ̀rí in their ministry. That's a real fact. Ohun tí wọ́n ní ju àpótí ẹ̀rí lọ nínú ministry wọn, wọ́n dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń rìn. Mo gbàdúrà fún orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ń wò mí lọ́wọ́ tó sì máa padà wò mí. Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ ayé yín. Ẹni tó bá dúró sí ìkóríta kó máa fi ẹ́ ṣẹ̀sín, Ọlọ́run máa gbaṣọ ògo lára rẹ̀, ó máa gbaṣọ yìí lára rẹ̀, òun ló máa ṣẹ̀sín in the mighty name of Jesus Christ. Oríyọmí gbọ́dọ̀ mọ gbàdúrà lábẹ́lẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí lábẹ́ ọ̀run ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n kéèyàn mọ báńdìrì ẹ̀. John Kenny Ọlátúnjí, God bless gbogbo yín ni mo kí mi lè dárúkọ yín tán. Aládé Adébísí, ẹ̀rí Aláròjà, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣe yánmọ́yánmọ́ nínú Séráfù nídìí ẹ̀rí náà, ó kù yín o, ó kù wá yín. Àwa kọ́ ló nídàájọ́ ayé, àwa kọ́, àwa kọ́ náà ó. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìwọ gan mọ̀, ẹni burú mọ̀, ẹni tí ó sọ fún ló ń wá. Ìwọ gan mọ̀ pé n tó ń ṣe bóyá ó dáa tàbí kò dáa. Ó lè bà Séráfù jẹ́, ó dẹ̀ lè bà wá lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ nìkan ni ó bá fẹ́ bá ṣe Mósè jẹ́, irọ́ ni. Ọ̀dà ẹ̀jẹ̀ random báyìí. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ tó wà lóde ayé, gbogbo ẹ̀yin tẹ́ mo ní ẹ mọ́ bá mi kọ́ o. Babaláwo bí tí mo fẹ́ lọ́mọ ọrùn yẹn ni ẹ gbé fa wa ò tún dá ládùúrà, ẹ̀yí ẹ̀yí padà, ọjọ́ dájọ́ òde tán, ẹ̀yí ẹ̀yí padà, ẹ̀sùn mọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ tó wà lóde ayé àti àwọn tó wà níbi orin yẹn sá lọ bẹ́ẹ̀, but ibi tí mo fẹ́ lò lábẹ́ stanza yẹn ni pé babaláwo gbé fáwa ó tún dá ládùúrà. Ẹ wò nínú ẹsẹ̀ orin yẹn, bàbá Mósè ló lórin yẹn o. Ó gba, ó pe àwọn babaláwo, wọ́n gbé fáwọ Séráfù. Àríbi àríwé ìtàn wípé kò sí gbọ́ pọ́n fa wọn, kò sí gbọ́ pọ́n fa lọ́wọ́ wọn. Wọ́n gbé fáwọ Séráfù, wọ́n sì dá ládùúrà. Ẹ lọ tú orin yẹn fún mi. Sẹ́ni pé nǹkan kì í ẹsẹ̀ ràgò, ẹni tó mú babaláwo di Séráfù tí ò dẹ̀ pé ó gbọ́ pọ́n fa rẹ̀ wá kó òun ó sún, tí ò pé ó gbọ́ pẹ̀lẹ̀ wá kó òun ó sún. That is why lóde ní wòlíì mi lónìí tó bá béèrè títí títí títí, a tún wọ́ pọ́n fa rẹ̀ jáde. Wòlíì tó ló gbàdí wọ ṣọ́ọ̀ṣì agbára di méjì, tó bá pe Jésù títí títí ò dára, tó sún gbàdí sókè. Súnmọ́ àwà kọlù nídàájọ́. Do your best and leave the rest. Àwọn ọ̀sìn tá a máa ṣe á wàásù bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó lọ ni, but láti lọ invite Muslim, láti lọ invite pé ó yá, máa ń sùn níwájú ẹjọ́ ọlọ́pàá kó gbogbo wọn síbẹ̀ lẹ́sìn lọ rí DSS. Wá ìtọ́lọ́pàá ò tẹ̀lé yín lọ tó fi jórí yọmí lẹ́nu ọmọ ọlọ́mọ ní sí ránníṣẹ́ dé tòrutòru. Salaudeen máa fún yín ní ẹsẹ̀ nọ́mbà orin yẹn létà làbí aṣọ. Nọ́mbà mi 08035650643 or 08059585750. Lẹ́ẹ̀kan sí, 08035650643 tàbí 08059585750. Any one of the two tẹ́ bá ti pè mí tẹ́ fẹ́ àjọsọ tó mo kí yín lórí apọ́sìn èèyàn mi dáadáa. You are blessed. Gbogbo yín ni mo kí o. Wòlíì Kẹ́hìndé Olúẹ̀rí á dára fún gbogbo wa. Ẹ máa wà lálàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bí tẹ́ ń hùwà àkà. Imagine, ó ń lọ ságelu, ó dẹ̀ kú, wọ́n dẹ̀ tú ara ẹ̀, wọ́n bá gbàdí ń bẹ̀. Wòlíì Kẹ́hìndé Olúẹ̀rí, imagine that. Oríṣiríṣiríṣiríṣi là ń rí, bọ̀tọ̀ Ọlọ́run máa tì wá lẹ́yìn láti yanjú ọ̀rọ̀ ara wa fúnra lára wa.
Ṣé kò séèyàn tó mọ ọlọ́pàá ní Séráfù? Ṣé bẹ́ẹ̀ la kúrí tó ni? Ṣé bẹ́ẹ̀ la tiẹ̀ la ní dọ̀tí tó ni? A ní àwọn olówó alọ́lọ́lá, a ní lọ́ọ̀yà, a ní adájọ́ láàrin wa, a ní ọlọ́pàá tó jẹ́ ọ̀gá láàrin Séráfù. Àmọ́ bá a ṣe lè tòwé ẹ̀, a lè fi wàdùwàdù mórógùn ká wá dá ìkòkò lu. Kò possible, kò possible. Ọ̀pọ̀lọpọ̀ ló ní gbẹ́rẹ́ lára, ọ̀pọ̀lọpọ̀ ló lóríṣiríṣi nínú ilé. Bí wọ́n ṣe máa ń rìn nìyẹn. Aha, wọ́n ní láàrin èèyàn márùn tó wà ní mọ́tò yẹn tó lògbàdì olópara rẹ̀, ọ̀bọ náà ni ó padà para rẹ̀ náà. Ẹni bọ́lọ́run wà nǹkan mi ló máa para rẹ̀. Ẹ́ àbátan Elijah, Séráfù ti complete yá. Bọ̀bọ́lúwa ti ń bẹ tẹ́mi ẹ wà. Ẹ jẹ́ kí n máa fàkókò ìdágbére. Yóò dára fún ọkàn wa, yóò balẹ̀. Ẹ bá mi share láìmọye ìgbà. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ bá mi share láìmọye ìgbà. Ẹ má gbàgbé orí òkè tá à ń lọ yẹn, tá a ti ń gbàdúrà láyé ìgbà kan tán bàbá Séráfù ò tí ì dé. Wọ́n ń bọ òkè ni o títí dọ̀la, àwọn kan sì ń bọ òkè. Yàtọ̀ sí òkè tí Ọlọ́run ti báwọn èèyàn sọ̀rọ̀, bí òkè Ọlọ́run kọ́lé tí ẹsẹ̀ áńgẹ́lì tẹ̀, bí òkè àgélú. Àgélú yẹn mi pé agólù, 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 ibi tí agó ti ń lù náà pè ní agólù, agólù tó di àgélú, tó padà dàgélú lónìí, ibi táńgẹ́lì wà tó ti ń lu ago nínú gbó kìjikìji, tí àwọn wíńdẹ̀ wà ń gbogbo ojú ọ̀nà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí bàbá Akíntóbi débẹ̀, mo lẹ́yìn bá ṣẹ̀ránṣẹ́ dé, mo lè mi bá dé, tá lè mi tá lẹ́yìn. Yóò dára fún wa, ẹ wà lálàáfíà. Ah, Mr. Kúwẹ̀ mímọ́ ọlọ́kọ̀, God bless you. Á dára fún wa. Ókè o, alàgbà Salaudeen, ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ. Bí Olúwa ti ń bẹ tẹ́mi wa, á tún pàdé láyọ̀ àtàlàáfíà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.